Ẹ káàbọ̀ sórí kíkọ́ èdè Yorùbá. A fẹ́ ṣe àgbéyẹ̀wò orúkọ ẹranko tàbí ẹyẹ apá kẹta. That is, today we are looking at names of animals or birds, part three. Part three. And the first one we are looking at is raven. Raven. Kí là ń pè raven ní Yorùbá? What do we call raven? Ẹyẹ ìwò. Ẹyẹ ìwò. Ẹlẹ́ẹ̀kejì, owl. Owl. What do we call owl in Yorùbá? Òwìwí. Kí ni mo pè é o? Òwìwí. Lẹ́ẹ̀kan sí, òwìwí. Ẹlẹ́ẹ̀kẹta, grass cutter. Kí là ń pè grass cutter ní Yorùbá? Ọ̀yà. Ọ̀yà. Grass cutter, ọ̀yà. Ẹlẹ́ẹ̀kẹrin, alligator. What do we call alligator in Yorùbá? Alligator is called àhọ́nréhán. Àhọ́nréhán. Ẹlẹ́ẹ̀karùn-ún, peacock. What do we call peacock in Yorùbá? Ọ̀kín. Ọ̀kín. Ẹlẹ́ẹ̀kẹfà, snail. What do we call snail in Yorùbá? Ìgbín. Ìgbín. Ẹlẹ́ẹ̀keje, ẹlẹ́ẹ̀keje, ẹranko keje, ape. What do we call ape in Yorùbá? Ẹdun. Ẹdun. Ẹranko kẹjọ, ẹlẹ́ẹ̀kẹjọ, frog, kọ̀ǹkọ̀. Frog in Yorùbá is called kọ̀ǹkọ̀. Ẹranko kẹsàn-án, toad. What do we call toad in Yorùbá? Ọ̀pọ̀lọ́. Ọ̀pọ̀lọ́. Ẹlẹ́ẹ̀kẹwàá, tick. What do we call tick in Yorùbá? Eégbọn. Eégbọn. Ẹlẹ́ẹ̀kọkànlá, ẹranko kọkànlá, millipede. Millipede. What do we call millipede in Yorùbá? We call it ọ̀kùnrùn. Ọ̀kùnrùn. Sometimes we call it ọ̀kùn. Ọ̀kùnrùn tàbí ọ̀kùn. Ẹranko kejìlá, ostrich. Ostrich. What do we call ostrich in Yorùbá? Ògòǹgò. Ògòǹgò. Ẹranko kẹtàlá, ẹranko kẹtàlá, ẹ̀lírí. Ẹranko kẹtàlá, mouse. What do we call mouse in Yorùbá? Ẹ̀lírí. Ẹ̀lírí. Eku, rat. Ẹ̀lírí, eku. Ẹranko kẹrìnlá, swallow. Swallow is a type of bird. Alápáǹdẹ̀dẹ̀. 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 Ẹranko kẹẹ̀ẹ́dógún, ẹranko kẹẹ̀ẹ́dógún, dove. What do we call dove? Àdàbà. Àdàbà. Ẹranko kẹrìndínlógún, squirrel. What do we call squirrel in Yorùbá? Ọ̀kẹ́rẹ́. Ọ̀kẹ́rẹ́. Ẹranko kẹtàdínlógún, vulture. Vulture. What do we call vulture in Yorùbá? We call it igún. Igún. A tún máa ń pè ní igúnnugún. Igúnnugún tàbí àkàlà. Àkàlà. Igún, igúnnugún tàbí àkàlà, vulture. Ẹranko kejìdínlógún, pangolin. Pangolin. What do we call pangolin in Yorùbá? Akíka. Akíka. Ẹranko kọkàndínlógún, pigeon. What do we call pigeon in Yorùbá? Ẹyẹlé. Ẹyẹlé. Ẹranko eléyìí tó gbẹ̀yìn tí ṣe 20, earthworm. What do we call earthworm in Yorùbá? Ekòló. Ekòló. Níyìí ni a ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ má gbàgbé, orúkọ mi ni Ìyáàfin Adébíyì. Títí tí a ó tún fi pàdé ní yàrá ètò ẹ̀kọ́ tó ń bọ̀. Ire o.